Lè pa kádàrádà, àmọ́ wọ́n ní agbára láti fa ọwọ́ aago sẹ́yìn. Ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́ ni mo pàṣẹ, nítorí ìwọ tó ń gbọ́ mi, tó ń fi ọ̀rọ̀ yìí ṣọwọ́ sí àwọn ènìyàn, àti ìwọ àti ọmọ rẹ, ayé ò ní pa kádàrá yín dà. Àjẹ́ burú, oṣó le, àwọn máa súnmọ́ yàn, wọ́n sì máa jani lógun. Ó lè mọ bó ṣe operate. Ẹni tó súnmọ́ ẹ jù, ó lè jẹ́ olórí àwọn àjẹ́, àmọ́ ìwọ ló ń láti kíyèsára, kó o jẹ́ aládùúà, kó o jẹ́ni tó ń gbàwẹ̀, kó o sì jẹ́ onígbìyànjú, kó o má bàa wá ṣubú sínú ìkẹ̀kùn wọn. Mo rí ìtàn ayé obìnrin kan. Ah, ìtàn yìí dorí mi kodò ní ìgbà tí mo rí i. Obìnrin yìí ń bá ọ̀rẹ́ rẹ̀ rìnrìn àjò. Nínú ìdùnnú, ó sọ lójú ọ̀rẹ́ rẹ̀ pé, ah, ọmọ òun ti ń yàn bọ̀, kò ní pẹ́ yanjú. Ọ̀rẹ́ rẹ̀ bá yọ̀ lójú rẹ̀ láì mọ̀ pé alágbára ni ọ̀rẹ́ rẹ̀ yìí. Nígbà tọ́rẹ́ rẹ̀ délé, ọ̀rẹ́ rẹ̀ lọ gbé ìwé ìdájọ́ kalẹ̀ fún ọmọ ọ̀rẹ́ rẹ̀ kejì. Kí ló ṣe fún? Ó sọ pé ó máa kàwé yẹn yanjú lóòótọ́, àmọ́ nínú wèrè ni yóò ti lo ìgbé ayé rẹ̀. Ah, ìwọ tó ń gbọ́ mi, ní orúkọ Jésù, àti ìwọ àti gbogbo ọmọ tó tara rẹ jáde, ẹ ò ní ya wèrè. Ẹni dáná wèrè nítorí rẹ, ẹni dáná wèrè nítorí ọmọ rẹ, bó o ṣe ń ṣàmì tó ń fọ̀rọ̀ yìí ṣọwọ́ sí àwọn ènìyàn, yóò forí ara rẹ̀ gbé. Orí rẹ ò ní gbàbí. Àmọ́ wèrè yìí wá gbajúmọ̀ ká gbogbo ayé, kò sẹ́ni tí ò mọ̀, nítorí pé ológo ni. Àjẹ́ ò kì í bá ẹni tó wáyé asán, wọn kì í bá wọn nájà. Ológo ló dáràn lọ́wọ́ wọn. Gbogbo ìwọ tó ológo, ó gbúdọ̀ fira rẹ lẹ̀ débi tó máa borí rẹ. Tó bá fira rẹ lẹ̀, olúwa rẹ kú gbé. Ìdí tí mo ṣe ń pariwo nìyẹn pé má jẹ́ kájẹ́ ó pa ọ́. Bá jẹ́ bá pa ọ́ lẹ́ni, tó bá ronú kíwàdà lọ́la, wo ẹni tó kú ní tiẹ̀ gbé. Lórúkọ Jésù, tiẹ̀ ò ní gbé. Ẹrù ògo tó gbé, you have to protect it jealously, you guide it jealously, kó o lè pẹ́ nínú ògo yẹn. Wọ́ ìwọ ló máa bójú tó ra rẹ káyé má bàa fi ọ́ rẹ́rìn. Àwọn pásítọ̀ lè wàásù, wọ́n sọ fún ẹ pé ewé ò dáa, wọ́n sọ fún ẹ pé egbò ò dáa. Mi ì sọ pé ó dáa, mi ò dẹ̀ sọ pé kò dáa, àmọ́ mo tún sọ pé ó dáa. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Gbogbo ẹni tó bá ní òun jẹ́ ti Ọlọ́run, tó bá ti ń tako iṣẹ́ Ọlọ́run, kì í ṣe ti Ọlọ́run. Tí ewé ò bá da fún ọ, tí egbò ò bá da fún ọ, Ọlọ́run ò ní dà. Nítorí kó má bàa bọ́ sọ́wọ́ àwọn alágbára ẹbí òkùnkùn ayé ni Ọlọ́run ṣe dá ewé àtẹ̀gbò fún ọ pé kó máa lò. Ìwọ ni kó bójú tó ra rẹ. Tí n bá ní kó mú èpo ọ̀bọ̀ ń sìn, tí n bá ní kó o mú ewé oríjì, tí mo ní kó o fi òrí díẹ̀ sí kó o kó lọ́sẹ̀, kórì rẹ má bàa gbàbọ̀dè. Tó o bá lò, ẹni tó bá sọ pé o ti ṣògùn, sọ fún pé o ti ṣògùn, sọ pé o gbà pé o ṣògùn. Ohun tó o gbúdọ̀ ṣe ni pé o gbúdọ̀ forí balẹ̀ fún Báálì, o gbúdọ̀ jó níwájú òòṣà kankan. Ẹni bá ṣerú rẹ̀, Ọlọ́run lè lù ú pa, nítorí Ọlọ́run owú ni Ọlọ́run wa. Ó sì lè ṣe ohun tóun ní àkókò tóun. Àmọ́ tó bá jẹ́ kó o lo ohun tó dá, tó sọ pé dáradára ni, kó o má bàa bọ́ sínú ìkẹ̀kọ̀ àwọn alágbára ibi ayé yìí. Àjọ lò ọwọ́ ayé ò mà ní ká ọ, ìmọ̀ta ò mà ní jọ lórí rẹ̀. Wọ́ ohun méjì ṣe pàtàkì fún gbogbo ìrànlọ́gọ láti máa lò: ẹ̀yọ́nú àti arọ́bí. Gbogbo ẹni tí ayé pa, gbogbo ẹni tó yìn níbọn, tó ṣèṣì yìn níbọn, òun kọ́ ló fẹ́ kúkú oró, àmọ́ nítorí pé kò tọ́jú ara rẹ̀, bó ṣe lógo tó, kò bójú tó ra rẹ̀. Wọ́n bó bá ti lọ sí arọ́bí tí mo sọ fún ẹ yìí nísìn, ó dá mi lójú pé tó bá ka ọ̀rọ̀ Sáàmù 7 sí, orí rẹ̀ ò lè gbàbọ̀dẹ̀. Àmọ́ ò gbúdọ̀ lójú, bóyá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ìwọ sáà máa lò wá sí rí pé àánú Ọlọ́run máa fọ̀hún fún ọ. Àmọ́ máa lo nǹkan ẹ̀yọ́nú dáadáa. Àánú ojú òkè ń jẹ́ kán tọwọ́ bojú, má jẹ́ kán tọwọ́ bọnú ìràwọ̀ rẹ. Bó dẹ̀ ṣe ń tọ́jú ara rẹ, máa tọ́jú ọmọ rẹ o, nítorí pé bí ọwọ́ ò bá káwọ́, tó bá ká ọmọ rẹ, ìwọ náà ló wọnú ìdààmú. Lórúkọ Jésù, ò ní wọnú ìdààmú, ò ní wọnú ìdààmú. Bó o ṣe ń ṣàmì tó ń fi ọ̀rọ̀ yìí ṣọwọ́ sí àwọn ènìyàn, ò ní wọnú ìdààmú. Ayé rẹ ò ní dàrú, ayé ò ní ti bí ọmọ mú ọ, ayé ò ní ti bí ọmọ mú ọ. Gbogbo ẹni bá lọ ṣògùn ni, sọ fún wọn pé bẹ́ẹ̀ ni ó ṣe. Òun fúnra rẹ̀ olórí ológun ni. Níwọ̀n tó jẹ tòmátò, èso ewé kan ni tòmátò. Ẹni bá lọ ṣògùn, sọ pé ó ṣe. Gbogbo ẹni tó ti mà gborí, tó bá lọ ṣògùn tó rò tọ́jú ara ẹ̀ kó má bàa bọ́ sí páńpẹ́ ọ̀tá, sọ pé ó ṣe. Olórí ológun lòun náà, àfi tí ò bá mà gborí.
Ẹni tó bá lo masqueen fọ́mọ ẹ̀ pé kí ó má bàa ní malaria, egun ẹja ló ń bẹ nínú masqueen. Olórí ológun ni o. Má jẹ́ kí wọ́n tàn ẹ́ jẹ. Bójú tó ra rẹ. Tó o bá tọ́jú ara rẹ, tó o gbàwẹ̀, tó o gbàdúrà ní orúkọ Jésù, ò wá ní jábọ́, ò ní ṣẹ̀sín, ò ní ṣubú dẹrù ògònù. Pàápàá bó ti fọ̀rọ̀ yìí ṣọwọ́ sí àwọn ènìyàn, aṣọ tó bo ìhòòhò rẹ, ní orúkọ Jésù, ayé ò ní fàya. Bẹ́ẹ̀ ló máa rí. I remain the humble prophetess Mọ́rẹ́níkejì Egbin Ọ̀run. God bless you.